Pẹ̀lẹ́ Almoruf, ẹ̀rín dẹ̀ pa mí pẹ̀lú fídíò tó drop níjẹta. Fídíò tó drop níjẹta yẹn, Almoruf, ìgbà tó ṣe fídíò yẹn tán kó tó post ẹ̀ síta, ṣó ò padà tún gbọ́ ni? Tó bá padà tún gbọ́, wàá mọ̀ pé fídíò ìtìjú, fídíò tí ò tiẹ̀ yẹ kó post rárá, nǹkan tí ò tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ lé lórí. Ta la láṣejù tó fayọ̀ fọ bí òun ṣe ìwọ àti Ọ̀wọ́ Adé? Ta ni aláṣejù tó fi ayọ̀ fọ, Almoruf, bí òun ṣe ìwọ àti Ọ̀wọ́ Adé? Ta ló dọ̀tí Ọ̀wọ́ Adé? Ìwọ ni, ìwọ ló dọ̀tí Ọ̀wọ́ Adé. Torí irú ọjọ́ ìní lèèyàn ṣe máa ń ní èèyàn kúra. Ọjọ́ kìíní àná tó wá sàn láì tó ń fẹnu tútùkùtù, tó ń sọ̀rọ̀ rádaràda, tó ń sọ̀rọ̀ òṣì, tó ń sọ̀rọ̀ orí burúkú lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀, ìwọ ti gbàgbé pé ìgbà míì Ọ̀ọ̀ni Ifẹ̀ jẹ́ ó lè níbì kan tá a dúró sí fún yín. Ó ti gbàgbé wípé ó lè dúró síbì kan fún yín. Wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ní Ọ̀yọ́ State. Jọ̀ọ́, mo béèrè lọ́wọ́ ẹ, ta ni ẹni, ta lẹni tẹ́ fẹ́ rí mọ́ra tó lè control? Ta ni ọba wo ló tún wà tó tún wà more important ju Ọ̀nìrìṣà tẹ́ ẹ lè bá sọ, tó lè mọ̀nà tẹ́ ẹ lè gbégbà? Ṣùgbọ́n torí pé o fẹ́ ṣe bó ṣe tó, o fẹ́ ṣe káyé rí mi, o fẹ́ ṣe bó ṣe wù ẹ́, ó bà gbogbo nǹkan jẹ́. Ó ṣẹ̀ wá ń sọ wípé àwọn àgọ́dọ̀yọ́, àwọn àgọ́ ọ̀já oníkan má gbadé. Ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Almoruf: ta ló kọ́kọ́ tẹ ibẹ̀ yẹn dó? Ṣé àgọ́dọ̀yọ́ ni, àgọ́ ọ̀já ni, àbí Ọ̀yọ́ Àtìbà? Dá mi lóhùn. Ta ló kọ́kọ́ tẹ ilẹ̀ Ọ̀yọ́ yẹn dó? Ṣé àwọn àgọ́dọ̀yọ́ ni, àbí àgọ́ ọ̀já, àbí Ọ̀yọ́ Àtìbà ló tẹ̀bẹ̀ dó? Ìgbà tí Olódùmarè kọ́kọ́ wá gbádé gbórí fún Aláàfin Àtìbà tí ọmọ lò àtilẹ̀, ìtàn yín ò dáa. Ìtàn ẹ̀yin Ọ̀yọ́, ìtàn yín ò dáa láti ilẹ̀ wá ni. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ sí ní tàwọn ọmọ yín, tẹ́ sọ wọ́n dẹrú, tẹ́ fi wọ́n gba ìgò, gba ọ̀brẹ́là. Ẹ̀yin náà, wàhálà yín ló jẹ́ kí Àfọ̀njá tó fi lọ tẹ̀dó sí Ìlọrin. Ìjà yín àti kábíyèsí àná, Àfọ̀njá àti kábíyèsí àná, ló ṣe táfọ̀njá ṣe wò pé kóun lọ káwọn ọmọ Fúlàní mọ́ra kán lè wàá bá wọn fèsì Aláàfin àná ni wọ́n fi ni àwọn Fúlàní fi gbà lọrin mọ́ wọn lọ́wọ́. Ẹ dúró náà o. Ó wá ń sọ wípé káwọn àgọ́dọ̀yọ́ kọ́ má gbọba. Ṣé ìwọ jẹ́ ní ire ṣá? Tí ilé àgọ́dọ̀yọ́ bá jẹ́ ilé bàbá tiẹ̀, Almoruf, tí ilé àgọ́dọ̀yọ́ bá jẹ́ ilé bàbá tiẹ̀ tó ti bí ẹ, tó jẹ́ bẹ̀lẹ̀ ti jẹ baálẹ̀, kó wo ọdún tó ti fi jẹ baálẹ̀. Almoruf, wo ọdún tí wọ́n ti fi jẹ baálẹ̀ ní ilé wọn, kó wá tó àsìkò tó yẹ kán gbadé, adé tó jẹ́ pé ìlú tí ò tó wọn ti gbà sẹ́yìn, kó wá máa sọ pé kán má gbadé. Ṣé nǹkan rẹ òwú ẹ ni? Mo bèrè lọ́wọ́ ẹni o. Ìwọ tó bá ní ìdògùn stroke, oògùn BP, oògùn hypertension, ó fẹ́ rí babaláwo tó dájú, nǹkan kan ò yẹ lórí ọ̀rọ̀ ẹ, just message me, ṣáà message me. Mo bèrè lọ́wọ́ ẹni o, Almoruf, ṣé nǹkan tó dáa, ṣé kò wù ẹ́? Tí nǹkan tó dáa ò bá wù ẹ́, ò ṣe dúró sọ̀yọ́ kó máa roko ń bẹ̀? Ó wá ń sọ wípé àdúgbò mélòó ló wà lọ́yọ̀ọ́ tó fẹ́ jọba. Ibẹ̀ mo ti mọ̀ pé kì í ṣe pé kéèyàn dàgbà kọ́ ni kó ní làákàyè. Sórí wo, ìlú kan wà lẹ́kìtì, Abani odò náà ń pè bẹ̀. Abani kò tádùúgbò kan tẹ́lẹ̀. Ọlọ́run wá gbéyàn kan dìde, ó wá ra lẹ̀ sí odò yẹn, ẹ̀gbẹ́ Ìlàwẹ̀ ló wà. Ẹnìyẹn wá kọ́ private university síbẹ̀. Ọlọ́run wá gbà fún, èrò wá wábẹ̀ gan. Tí bá sọ fún ẹ ní ẹ̀ní, ṣé orí ìlú Òdò tó dàbí àdúgbò kan nígbà yẹn?
Ẹyẹ tó ń ta ilẹ̀ ní Adó náà ń ta ilẹ̀ ń bẹ̀ báyìí ní odò. Nǹkan tí wọ́n mọ̀ nìyẹn. Ọ̀yọ́ Aláàfin tẹ́ ń pariwo, Ọ̀yọ́ Àtìbà tẹ́ ń pariwo, Almoruf, ǹjẹ́ o lè sọ fún mi iye nǹkan gidi, company gidi mélòó ló wà lọ́yọ̀ọ́? Dá mi lóhùn, Almoruf. Company mélòó ni ìwọ fúnra rẹ̀ gan ti dá sọ̀yọ́? Mo béèrè lọ́wọ́ ẹni, Almoruf, mo fẹ́ gbọ́. Ilé iṣẹ́ wo ló wà lọ́yọ̀ọ́ téèyàn lè fọwọ́ sọ̀yà pé yes, ibi báyìí ilé iṣẹ́ ni, company tó tó company? Dá mi lóhùn. Ó wá bọ́ síta, ó wá ń sọ pé àwọn àgọ́ ọ̀já, àwọn àgọ́dọ̀yọ́ kọ́ má gbadé. Báwo náà ṣiṣẹ́ nígbadé? Wọ́n máa gbadé dandandandan ni o l'option, because ọba yín Ọ̀wọ́ Adé kì í ṣọba tó ṣe é rì láìlé. Ọba yín Ọ̀wọ́ Adé kì í ṣe ọba tó ṣe é dúró lé lórí, kì í ṣe ọba tó ṣe é sọ wípé mo fẹ́ máa dọ̀bálẹ̀ fún, because ó ní ìgbéraga. Olórí ìlú máa ń ní sùúrù, kò ní sùúrù. Olórí ìlú máa ń ní ẹ̀mí ìfẹ́, kò lẹ́mí ìfẹ́. Olórí ìlú máa ń bá gbogbo èèyàn rẹ́rìn ni. Tó bá rọ́mọdé, tó bá rí àgbà, á kì í ní ìkí àpọ́nlé, á dẹ̀ rẹ́rìn, á ṣàwàdà sí i. Ìyẹn náà ń pè lólórí, ṣùgbọ́n kò ní ìwà olórí kankan lọ́wọ́. Ọba yín Ọ̀wọ́ Adé ò ní ìwà olórí kankan lọ́wọ́. Kò wá respectful. Àtàn lolórí. Olórí máa ń gba gbogbo nǹkan mọ́ra ni. Ìgbéraga ọba yín ti pọ̀ jù, àfojúdi ọba yín pọ̀, àìlápọ́nlé ẹni ọba yín ti pọ̀ jù. Ṣòro bóyá gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣòro bóyá gbogbo ẹ̀kọ́, kì í ṣe gbogbo ẹ̀kọ́ làwọn èèyàn rí ni. Ṣó lè ní ìwà tó dáa lọ́wọ́ kí Ṣèyí Mákindé sọ pé òun fẹ́ dé adé fáwọn ọba tó kù? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. Almoruf, ṣé Ọ̀wọ́ Adé Aláàfin ṣó lè ní ìwà gidi lọ́wọ́? Àwọn tó fẹ́ dé tí Ṣèyí Mákindé fẹ́ dé ládé gan, wọ́n á sọ fún Ṣèyí Mákindé pé rárá, pé kán sì fi bàbá wọn lẹ̀ náà. Ṣùgbọ́n ọba yín kò ní ìwà gidi lọ́wọ́. Ọba yín ò lẹ́mìí ìfẹ́. Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, nígbà tó tẹ́ jáwé oyè lé Ṣèyí Tinubu lórí, mo ní tó bá rí tèrò pọ̀ lọ́yọ̀ọ́, mo ní Tinubu náà wá respect, mo ní kì í ṣe ọba yín. Mo lọ́jọ́ tó bá ti rí pé ọba yín ń ṣe nǹkan gidi ni wàá mọ̀ pé ọba yín ò jẹ́ nǹkan kan. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ṣé kò wá tán yín, ẹ̀yin aláṣejù? Ṣé kò wá tán? Ṣebí ibi tó ti dé nìyẹn, ìwà àti Olúwo. Ṣebí ìwà tó Olúwo ló tì í, àbí kì í ṣèwà àti ẹ̀kọ́ ló tì í, tẹ́ gba yìí lọ́wọ́ ẹ̀, tẹ́ gbẹ́tẹ̀lé lọ́wọ́? Ó ṣẹ̀ wá bọ́ síta, ó ṣẹ̀ wá ń sọ pé àwọn ọba àwọn olókùn tó fẹ́ fún Ọ̀wádé ní respect. Ṣé Ọ̀wádé fúnra ẹ̀ ní respect? Ẹni tí ò fún ara ẹ̀ ní respect, tí wọ́n fẹ́ kán fún ní respect, ṣó jọra wọn? Kó tó lè fún èèyàn ní respect, ẹnìyàn á ti kọ́kọ́ pọ́n ara ẹ̀ lé ná. Wàá pọ́n ara ẹ̀ lé láyé á tó pọ́n ẹ lé. Ó ò lè máa dọ̀tí ara ẹ kó máa expect pé káyé pọ́n ẹ lé. Lójú tí Ọ̀wádé ń pọ́n ara ẹ̀ lé ni, but lójú àwa tá à ń fìta tá à ń wò ó, ó ń dọ̀tí ara ẹ̀ ni. Dídọ̀tí ara ẹ̀ yẹn ló dẹ̀ wá ń ṣẹlẹ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ yìí. Kò rí nǹkan ṣe sí o, wọ́n máa gbadé ṣá ni, o ò lè ever dẹ̀ rí nǹkan ṣe sí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ?
Ẹ tí ì pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, daddy, a rán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.